Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful and wonderful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, share our videos, subscribe to our channel, and hit on the notification bell so you will be notified for upcoming videos. And in the comment section, please no derogatory comments. Please, please, no derogatory comments. Thank you for watching. Till we'll see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Òun àti ó yà ẹ̀hún, ó ya ojú abẹ, ó yà wọ́n pọ̀, ó tú wọn lọ́tọ̀ọ̀tọ̀. Wọ́n dà wọ́n rú. Ó wá òun wá lọ, ó wá lọ fèsì ojú abẹ, ó ti jà, ó lọ fèsì ojú abẹ. Iṣẹ́ ni o. Gbà tó lọ fèsì ojú abẹ, wọ́n jọ ń gbéra wọn, wọ́n jọ ń tó àṣírí ara wọn. Gbà tó yá, ó na ọ̀tọ̀ lẹ́ni tó máa nawọ́ inú àwọn tó jọ wà nínú gúrùpù náà ló máa fún. So iṣẹ́ tó ti plan gidi ni, wọ́n ti plan ẹ̀, wọ́n plan ẹ̀ látọ̀dọ̀ ìyá. Òun fẹ́ fi ta fíìmù. Ẹ̀yin náà dẹ̀ sọ nǹkan kan, ẹni pé Tóyìn fẹ́ kọ́ drag, kí Lizzy drag òun.
Ó sọ bẹ́ẹ̀.
Àbẹ́yìn náà kọ́lẹ́ náà.
Ó confirm, yeah, confirm.
Ó wá lò fún. Ẹ̀yẹ wo bá ṣe wo plane.
Ó fẹ́ kí Lizzy drag òun ni fún ọ̀rọ̀ kí ni movie ẹ̀ yẹn kó lè lọ. Nǹkan tó ṣe, ó mọ̀ mọ̀ ni.
Pẹ̀lú olórí burúkú ẹlẹ́nu pẹpẹjẹrẹ kan tó ń pè ní Bùnmi ajẹ́ràn gbé.
Ó mọ̀ mọ̀ ni. Má dá yẹn lóhùn.
Ìyẹn bómà. Ìyẹn náà bómà yẹn náà.
Wòlíì wọ́rọ̀.
Wọ́n gbé yẹn náà dárúkọ.
Wòlíì wọ́rọ̀.
Ìyẹn rí pé bọ́n ṣe ń connect ni. Bọ́n ṣe ń ṣiṣẹ́ ni. Iṣẹ́ ni o, kò ṣe nǹkan mi o. Ṣùgbọ́n ẹni tó wá ń ka news tó kan rí mọ́lẹ̀, òun ni bẹ́ńfùrọ̀. Ìgbà tó ń nà blálà, ojú ìtìjú ló sọ pé ẹ ó dà pé òun ò ní sọ̀rọ̀ pa òun ò ní sọ̀rọ̀ mọ́. Gbà táwọn àwọn ẹbí ẹgbẹ́ wọn bẹ̀ sí ní wọ̀n wọ́n lépè, òun ò ní sọ̀rọ̀ ní mọ́. Ṣóyè yín, iṣẹ́ náà ń ṣe. Ìjímèrè àwọn náà, wọn àwọn máa fi yẹn kan gbogbo wa. Àwọn pa 500 billion, àwọn pa nítorí ṣé àwọn tẹ ẹ náà wò wọ́n bọ́ ṣe rí jálajàla. Ẹ tiẹ̀ wò tó ń jẹ́ abuké ọ̀sìn, abuké onígbáná yẹn, ẹ bó ṣe rí pẹ̀lú gbogbo 500 billion. Ah, àwọn èèyàn fẹ́ ba kinní yẹn jẹ́ mọ́ òun lọ́wọ́. Ah, mo ti tà gan, mo ti pawó gan. Ẹ wo gbogbo àwọn tó lọ wo fíìmù, ẹ bó ṣe rí. Ẹ wo bí mo náà ti rówó iṣẹ́ ni o. Owó tán náà kó fún wọn lójú wa náà ṣe kówó 1 million síbì kan. Iṣẹ́ ni o, irọ́ ní gbogbo ẹ o. Ẹ wo àwọn tó lọ wo fíìmù, ẹ wọ́n ṣe rí àti Ṣọlá. So gbogbo àwọn kinní yẹn, irọ́ náà ń pa fún wa. Ẹ̀yẹn wo ẹni tó wá jáde, ṣé yẹn máa wá sọ̀rọ̀ lórí tẹlifíṣàn? Ó máa ń sọ̀rọ̀ lórí social media tó ní kí ló dé, ẹ jẹ́ ká gbọ́ràn, kí ló ṣẹlẹ̀? Tẹ bá pa 500 billion, ẹ lè rí ju 5 million lọ, which is pé tó bá pa 1 million, wọn ò lè rí ju 2 million lọ. Abẹ́ gẹ̀ẹ́sì, wọn ò lè rí ju 2 million. Gbogbo kàrámọ̀ tó wá ṣe láyé tó ti lọ jẹ gbèsè 2 million, kí ló fẹ́ ṣe nínú ayé wọn? So ju pé gbogbo nǹkan tó ń bàjẹ́, tó ń parọ́, tó ń ṣorí burúkú káàkiri, òun náà la màmá rí. Ṣùgbọ́n ẹni tó dẹ̀ tọ́jọ́ ń pò lọ́wọ́ yìí, ṣe mọ̀ pé tó bá tó wọ́n ti ń ṣe tipẹ́. Ọ̀dọ́ ń ṣe àwọn nìkan, gbogbo àwọn Ìyábọ̀ Òjó nǹkan nǹkan yẹn, kò ń ṣe òun nìkan ni ó ná owó yẹn pọ̀. Gbogbo àwọn bàbá onífíìmù yẹn, gbogbo wọn náà wà nínú game yẹn. Gbogbo wọn náà wà nínú game. Gbogbo àwọn tẹ́ ẹ rí tán wà ní dìpéèmù àbí kí náà máa ń ṣe òṣì tán máa ń ṣe káàkiri lọ́dọọdún yẹn, gbogbo wọn náà jọ wà nínú game yẹn. Gbogbo wọn náà jọ wà nínú game olórí burúkú tá à ń sọ yìí. So there, ẹni tó wá ń lò tó rò pé àwọn fẹ́ máa fi ta game yẹn, ìyẹn ò wá gbà fún wọn. Ìdákẹ́ ẹ iná ṣàmùkọ́ wá bẹ́ẹ̀ yìí kọ́ máa ní ẹ̀ ṣe sọ pé kó má sọ̀rọ̀, ẹ̀ ṣe sọ pé kó má kó dákẹ́. Ṣé kò ṣe kò yé yín pé gbogbo wọn ẹ kéèyàn má dákẹ́ lọ́rọ̀ tó wà nílẹ̀ ilé ayé tá a wà yìí?
Dákẹ́kẹ́.
Tẹ́rí gbogbo àwọn eléyìí ọ̀hún níṣẹ́ kankan. Gbogbo àwọn ìyá wọn, àwọn èyí onípàrágà, àwọn èyí olórí burúkú, àwọn èyí tó mọ nǹkan tó máa ṣe, àwọn ìyá tó ń ta obì, àwọn èyí gbogbo wọn èyí tó wá ń bá kiri lórí social media tó ń ba ayé èèyàn jẹ́, ìyẹn náà fi ń mówó lọ létẹrù pọ́n di mílíọ̀nìà. Ẹ̀dẹ̀ máa rí tó máa tọ́ fún tàtíra wọn lójú. Ọmọ tí ò lẹ́ni bí wọn ni wọn, ọmọ tí ò rẹ́ni bí wọn ni wọn o. Ẹmọ tí ọ̀rẹ́ ni bí wọn ni. Ṣé Akeem olórí burúkú yẹn, ẹ wọ̀ yẹ́ ẹ̀ tó ń fún ọmọ lógógóró mu tí ìyá ọmọ náà dẹ̀ mu ṣíṣá, ṣé ó ṣe pọ́n bára wọn sùn ni? So there.
Gbogbo ìgbésí ayé yẹn, kí lẹ fẹ́ kó jẹ? Kò ó ti lọ jẹ́ mọ̀ pé gbogbo bó ṣe ń lọ, kò sí nǹkan kan lẹ̀ mọ́. Gbogbo àṣírí wọn kàn ń tú, àbí ń tú wọn ni. Àwọn ní wálé kan ìyẹn ń gbòbó tí wọn ọ̀dọ̀ ẹ̀hún ojú abẹ ìyẹn, gbogbo àwọn èèyàn ń kú lọ́dọ̀ ẹ̀ tó ti èpè tó ṣẹ́ lé ń jọ́ kínní àná, ó ti dà lé wọn lórí.
Gbogbo Kọ̀dímúná ti fi wọ́n ti fi díran kọ̀dímúná, kọ̀dímúná ti ràn wọ́n dì wàhálà.
Ẹ kọ̀dí wọ́n ti kó wọn náà ẹ̀jẹ̀, wọ́n ti lọ́ ti já wọn fún gbogbo nǹkan orí burúkú yẹn. Tó òun náà kò síbi tó fẹ́ gbé gbà. Òun náà máa ń ránṣẹ́ tòrutòru, òun ló máa ní kó lọ dá sídìí sí wọn lórí, òun náà máa ní pé kó lọ pọ̀, òun náà máa ní kó lọ yàwòwò ọmọkùnrin tó yẹ kó wá nǹkan tó máa ṣe.
Máa ṣe ọmọ kékeré.
Ṣe rí Very Dark Man kọ́ nìyí? Ṣé bí Very Dark Man náà ní àná ló wà o.
Ẹgbẹ́ lòun àti Very Dark Man o, ẹgbẹ́ lòun àti Very Dark Man o.
Wọn ò ti tó integrity, ó jẹ́ kó mókè. Ṣe bẹ́ẹ̀ rẹ́ ọmọ tí ìyá wọn bí, gbogbo ara nǹkan tá a sọ, gbogbo abiyamọ tó bá jẹ́ pé kò ìyá ò fi kó fi bà tèèyàn jẹ́ ṣe. Ìyá yẹn bímọ mẹ́ta.
Ó máa rọ́ wọn.
Ìyá wọn kò fi bàjẹ́ ènìyàn ṣe, ó bímọ mẹ́ta, ó dẹ̀ gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọdún lórí integrity. Ọmọ ẹ̀gbọ́n ẹ̀yẹn ló ti wà nínú ẹ̀mí ò tẹ̀ wọ́n pé ẹ̀gbọ́n ni ẹ̀mí ò rò pàbúrò ni.
Ẹ̀gbọ́n ni, ẹ̀gbọ́n ẹ̀ ni.
Òun ló wà nídìí mọ́tò. Òun ló wà ní mọ́tò.
Ìyá àbúrò ló wà ní fóònù Phone accessories àti gbogbo ẹ̀yà.
Tíbí wà ní fóònù. Yes.
Ìyá obìnrin yẹn.
Ó yá, gbogbo tó wá ń lò, gbogbo àwa tá a tijú, gbogbo àwọn tó ń lu jìbìtì, gbogbo àwọn tó ń ba tiwọn jẹ́, gbogbo àwọn tó máa pa wọn, tó máa ní kí ló fẹ́ ṣe, òun ẹ̀gbọ́n ló wà, àbúrò ló wà láàrin, tó wà láàrin ló ń ṣe. Integrity, Ọlọ́run ló ràn wá, Ọlọ́run náà ló ràn Lizzy náà wá. Tẹwárí tó wà lábújá tó ní ẹ òun ya fọ́tò. Ah, pé ti já kò rí kankan ṣe lórí ẹ àti Ṣọlá àtúnṣọká nídìí láti máa padà sẹ́yìn.
Pé ti jà.
Èpè ti jà wọ́n. Ìwọ tó wà lábújá tó ń sanwó iyebíye, ṣówó lásán náà san ní Àbújá tó lóun ń taṣọ fọ̀ páwọn, ó wá ń dé wá jókòó ẹ ọ̀rọ̀ tó ti pẹ́, àwọn ọ̀rọ̀ ẹ mo rí mọ́tò kan, kò lo mọ́tò kan mọ́, ẹ ó ti tà yẹn, kò sí nǹkan kan ní ṣọ́ọ̀bù Ẹ l'Ábùjá, mo ya fọ́tò, mo lọ sí kinní òfin ṣóṣoríire ló ṣe ń ya fọ́tò káàkiri.
Wọ́n ti tà l'Ábùjá.
Àti Ṣọlá kò ṣoríire, ó kàn ń ya fọ́tò ní, kò sí tó máa ṣe. Ibi tó wà yẹn, level ìlú police station jìnnà sí kí lórúkọ ibi tó wà yẹn?
Aso Rock.
Kí lórúkọ ibi tó wà yẹn?
Aso Rock.
Kí lórúkọ ibi station wọn?
Station.
Zone 11, zone 11. Ó fẹ̀gbẹ́ síbi tí Lizzy wà yẹn. Ó ti yé yìí, ó fẹ̀gbẹ́ síbi tí Lizzy wà yẹn ni. Ibi tí headquarter náà pè bẹ̀ yẹn, headquarter, ibi tí Lizzy wà yẹn, ibi tí headquarter wà, kẹ tó lè rí nǹkan kan tẹ máa tà ní àdúgbò yẹn, mi lọ ní àlọ́ máa ta nǹkan bẹ̀ yẹn. Ṣé rí gbogbo ètò ń ṣe yẹn, ẹ sábọ̀dù ẹ olóńfòmù ọmọ ọlọ́mọ kan, ọmọ tí ó ń lọ jẹ́jẹ́, olóńfòmù ọmọ fẹ́ gbowó lọ́wọ́ ọmọ, gbogbo àwọn ọmúṣẹ́ ọmọ yẹn náà lẹ́ni o, ọmúṣẹ́ ẹ̀ lẹ́ni ibi tẹ́bi yẹn ti wọlé dé. Alájà Alátíṣọlá, ebi ti wọlé dé.
Ebi nípa mọ́nàmọ́ná kú, ebi yẹn náà ló máa pa wọ́n. Ẹni tó bá ti wà tí ò bá ti rí iṣẹ́ ṣe, tí ò lọ wáṣẹ́ ṣe, tó dúró lórí kó máa ba ayé ọmọ ọlọ́mọ jẹ́.
Ó máa pa wọ́n kú ni àfikọ́ bá lọ wáṣẹ́ olórí burúkú ìtàn Ó nára kórè wọn kó báàgì bíi egbére kan náà ń ṣe wọ́nranwọ̀nran. Ṣé agbára wọn náà ló máa bá ara wọn máa ra báàgì? Báàgì mélòó náà tà?
Imagine.
Fíìmù mélòó náà ṣò? Ó yá, ọ̀rọ̀ ara wọn ti súra wọn. Ẹni pé kò réèyàn bá ṣeré, kò réèyàn ṣọ̀rẹ́ ẹ̀, kò náà rẹ̀ ìjú yín ló ṣe ta gbogbo ti ta, ó mà ti ta ilẹ̀ tán. Ó mà ti Ó ti ń fún àwọn onílẹ̀ nílẹ̀ wọn.
Lọ́rẹ̀. Kò lọ́rẹ̀.
Ó mà ti ń fún nílẹ̀ nílẹ̀ wọn. Ojú yín mà ló ṣe ṣí Àbújá, ojú yín ló ṣe ń polówó lẹ́yìn gbogbo ogun tẹgbẹ́ ló ṣe polówó. Ẹ kí lórúkọ ẹ tó bá tún máa sọ ẹ, ó ti kò sí ní Àbújá mọ́. Wọ́n ní èèyàn kan, Senator Buhari kan ló wà ní lónìí Ìbàdàn, senator kinní kan, ẹ ṣèbí fọ́tò ẹ lélẹ́yìí, ìyẹn ló ń bá yín sọ. A kàn fi ń ṣe yẹ̀yẹ́, a fi ń ṣe kúùsù, a fi ń ṣe a fi ń pa ṣáyó ni.
Èmi ò Aunty Kẹ́mi, Mr.
Ẹ sábọ̀dọ̀ olórí burúkú ni ẹ lọ wá.
Kẹ́mi, mi ò rí rí láyé mi.
Ìyẹn ti bàjẹ́.
Mi ò rí rí láyé mi téèyàn máa gbé ayé ara ẹ̀ sílẹ̀ tó máa monitor ayé aláyé.
Ẹ wá sọ fún mi, ọmọ ẹ ṣe máa ṣoríire?
Mo ò rí rí.
Bó lọmọ ẹ ti fẹ́ gbà ṣoríire? Ṣé ó bóríire lọ́dọ̀ màmá ẹ̀?
Nǹkan tí àwọn ọmọ ẹ̀ bá lọ́wọ́ ẹ̀ ni pé kó máa ba ayé èèyàn jẹ́. Báwo náà ṣe fẹ́ ṣoríire? Kò sí possible náà. Ṣé ẹ̀yin ò mọ̀ pé bẹ́ ṣe jí ìtẹ́ bá sùn sí, ẹ̀ ń ronú bẹ́ ṣe máa lọ bí iṣẹ́ láàárọ̀ là?
Ah,
Tẹ̀tẹ̀ tó bá di ní ọ̀sẹ̀ 2, ẹ máa tẹ́wọ́ gbowó yín.
12 o'clock máa kúrò níbí.
Inú yín máa dùn, ẹ máa rẹ́rìn pẹ̀lú check yín.
Ọ̀sọ̀ọ̀sẹ̀ ọ̀sọ̀ọ̀sẹ̀ tí ẹ lówó mi, every week lówó mi, weekly lówó mi. Wednesday night báyìí, nígbà tí máa fi máa jí láàárọ̀ lọ báyìí, owó ti sọ̀kalẹ̀ sákàǹtì mi.
Inú ẹ dùn pé ìwọ ló ṣiṣẹ́ yìí. Bẹ̀tẹ̀ àwọn kan wá wà, wọn náà wọ́n ń ba ayé èèyàn jẹ́. Gbogbo
Tílẹ̀ bá fi máa mọ́ báyìí, owó ti wà àkáǹtì mi, kí ló kàn mí?
Gbogbo wọn sá sábẹ́ àwọn olórí burúkú tó ń taṣọ yìí náà. Gbogbo wọn náà ṣiṣẹ́, kò tí ń ṣẹlẹ̀ sí wọn báyìí. Gbogbo wọn náà ti ń pariwo, wọ́n ti ba ajá wọn jẹ́. Ìkan náà ń pariwo lẹ́nìí. Ah, kí lórúkọ jàlámíà tó máa ń tà yẹn? Tòun ẹni tòun wọn ṣé tòun ẹjọ́ rà á ni? Ẹ jẹ́ kó rí yín pé o, olórí burúkú ni gbogbo wọn. Nígbà yẹn náà wò pé ó ti lè sọ̀rọ̀ jù, ó ti lè ṣóhun nìkan ni ẹnu ẹ̀ ti wá mà òun ti wá ṣe tiẹ̀ débi pé Ọlọ́run ti fàlùbáríkà Àti Ṣọlá.
Ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́. Love and like lórí Facebook and TikTok, please. Love and like lórí TikTok, lórí Facebook.
Very Dark Man.
Power.
Ṣé bí nǹkan tí Very Dark Man bá wá, èrò tó ń rò lọ́pọlọ, èrò oore, òun ló gẹ̀ẹ́tì.
Bẹ́ẹ̀ ni.
Èrò táwọn ń rò, èrò táwọn ń rò, èrò kan fún wọn lépè.
Èpè ní o.
Ayé wọn bàjẹ́ títí wọ́n dàrú, òun làwọn Nígbà tó bá rọ́lọ́jà tó ń tajà tí wọ́n ń ba ọjà ẹ̀ Ẹ wo èyí tó jẹ́ jókòó tadé, ó ń ta ògógóró nígbà yẹn.
Wọn ò ní integrity kankan. Tí wọ́n ń bàjẹ́.
Alẹ́ ń ṣiṣẹ́ náà tó bá ta pàrágà tó ta fẹ́ǹsì, ṣiṣẹ́ náà.
Ó ti ti Ah, bẹ́ẹ̀ ni gbogbo at least ó ń lọ bí ó ń lọ bí iṣẹ́, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n nísìnyí, iṣẹ́ tó wá ń ṣe dà?
Kò níṣẹ́ o.
Àwa tán, àwa jókòó, á làbò mọ́lẹ̀ látàárọ̀ dálẹ́.
Dálẹ́, mi ò rí irú ẹ̀ rí.
Ọmọkùnrin àwa jókòó, gbogbo wọn wá tò, á làbò mọ́lẹ̀.
Wọ́n kóra wọn jọ sórí péjì.
Ó ṣe èṣì, awé scarf, awé wig, lórí burúkú. Ẹ máa wá lù wọ́n jìbìtì, ẹ máa wá lù ẹ rí búdí wé tó fi ń lù wọ́n jìbìtì. Ẹ ti mọ̀ pé jìbìtì tó ń lù wọ́n yẹn kò ń ṣojú lásán.
Ah, togun-togun náà fi ń operate.
Olè ni wọ́n. Wọ́n gbowó ni wọ́n ṣe awọ́rò, olórí burúkú làwọn eléyìí.
Wọ́n ṣàwọ́rò, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n Tí bá ti ń rìnrìn wèrè, wèrè náà ló máa pàdé.
1,000 máa máa wò wọ́n. 1,000.
Àti Ṣọlá, tí wọn bá ti ń rìnrìn wèrè, wèrè ló máa pàdé lọ́rọ̀ wọn.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Bó ṣe ń gbá wọn yẹn ló dáa. Wọ́n fi òwòwò gbá wọn, á ya òbó wọn, á gba gbogbo owó wọn, á gba á tún ba tiwọn jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò dáa?
Bẹ́ẹ̀ ni.
Ṣé bó lórí burúkú àwọn ṣé kò dáa?
Bẹ́ẹ̀ ni.
Nínú group náà ni gbogbo wọn wà. Nínú group ni ọ̀n ríṣẹ́ ṣe, ó fẹ́ ṣe tí aládùkẹ́ tí Lizzy ti ba gbogbo ẹ̀jẹ̀ mọ́ lọ́wọ́. Ó wá ń rojọ́ ẹ èèyàn kan gbọ́kọ, olórí burúkú ẹ̀ ṣì wà lẹ́nu wọn gbọ́kọ.
Wọ́n gbọ́kọ.
Ìwọ òye tá ló wọ́ gbà, èwo lẹ fẹ́? Ẹ sọ fún wa.
Àbí o. Èèyàn kọ́kọ́ ló èèyàn kọ́kọ́ ló fẹ́.
Olórí burúkú ṣe ojú abẹ tó ń dún ọmọ ọdún ọmọ kókó Tó dẹ̀ wá tó jẹ́ pé ṣe ló tún ó tún ayé àwọn people sì bàjẹ́.
Ọmọ kókó. Ojú ọmọ Ọmọ 31 years old.
Gbogbo àwọn tó wò wọ́n gan náà, ayé wọn ti dàrú.
31, 32.
Gbogbo wọn láyé wọn ti bàjẹ́ pátápátá tó ṣẹ́kù ẹnìkan. Irú kí lẹ fẹ́ sọ? Ṣé ìjímèrè tó ń pariwo, tó ń parọ́, ẹ wo ṣáyé ìjímèrè, ṣé gbogbo ìgbà tí ìjímèrè ń ṣe gbogbo nǹkan ẹ̀ ní coded, ṣáyé ẹ̀ bàjẹ́ tó yìí? Ṣé kò ti dẹni
Wàláì, tí ò bá wọn dá sí, tí ò bá wọn dá sí tó ń ṣẹlẹ̀, tó rọra wà lórí ọwọ́ ẹ̀jẹ̀ jẹ́jẹ́jẹ́.
Ìyẹn ìjímèrè.
Mo mà love ẹ o.
Èmi gan like ẹ̀.
Ah.
Ó ti ṣẹ̀.
Mo mà love ẹ gan o.
Ó ti jẹ́ lẹ́sìn. How come? Kí la bá dé level tá a wà yí, àti Ṣọlá? Kí ni ó kan Ìyábọ̀ pẹ̀lú ilé ọkọ lọ́kọ? Ókè, ẹni pé bàbá Ìjẹ̀ṣà ó dóyàn. Kí ni ṣé Lizzy gba owó lọ́wọ́ ẹ̀ ní tó fi wá jẹ́ pé ó wá ń ba ayé ẹ̀jẹ̀? Ṣọjọ́ ṣe business pọ̀ ní tó fi ń ba ayé ẹ̀jẹ̀? Jẹ́ ká sọ bẹ́ẹ̀ náà.
Ẹ Fúnkẹ́. Fúnkẹ́.
Ṣé Lizzy jẹ́ lówó ni tó fi lóun fẹ́ ba ayé èèyàn kan jẹ́? Wàá máa gbé lọ sí kóòtù láìṣẹ́ láìrò. Ṣé ó mọ̀ rí ni? Ṣọ́jọ́ ń ṣòwò ni? Ṣó ṣe fún mi pẹ̀lú ẹ̀ kò fún lówó ni?
Àbí?
Nígbà tó máa sọ, ó ní ẹ òun ṣe fún fún ní ọdún 16 years kan, kò fún un lówó. Ẹ wòran, ṣé kí ló dé pẹ̀lú ìyàwó tí Lizzy fẹ́, tọkọ ẹ̀ fẹ́? Kí ni tiẹ̀ pẹ̀lú ẹ̀? Ẹ jẹ́ ká rò ó, torí pé Yorùbá ti finish, kọ́lọ́ má jẹ́ ká tán. Tí ò bá síbẹ̀ ni ó yẹ kán sọ fún pé kí ni nǹkan tó wọ́n sọ náà, sọ fún kóòtù náà pé kí ló kàn ẹ́ pẹ̀lú ìdílé wọn. Wọ́n náà sọ fún kóòtù. Wọ́n ló kàn ẹ́ nídìílé wọn?
Kí ni business yẹn pẹ̀lú family Lawal?
Kúrò nídìí ìdílé wọn náà. Kí ló ń fẹ́ ń bẹ̀? Òun ní ẹ rí pé ó bímọ mẹ́rin fún, ó bímọ mẹ́jọ fún.
Kí ló kún ẹ bẹ́ẹ̀? Ṣó ìyàwó sábà certificate ẹ̀dà ẹ̀, marriage certificate ẹ̀dà, ìbá certificate ẹ̀, gbogbo àwọn ọmọ ẹ̀dà kò sí.
DNA dà? Ẹ ṣe DNA, ẹ ṣe kankan. Wọ́n ní ẹ ṣe DNA, ẹ sá lọ.
Ẹ lèmi ò fẹ́ pé tán bá náà gbé ọmọ wa ẹ̀hún ló bí, mi ò fẹ́ máa dá sí i. Aṣọlá, mi ò fẹ́ máa dá sí i torí pé a ti rí àwọn kan tó ń kó wá sórí social media tẹ́ pé kò ń ṣàwọn ló lọ ọmọ. Wọ́n dẹ̀ ní kó lọ ṣe DNA, tí olórí burúkú yìí kàn gbọ́dọ̀ ṣe DNA.
Tó sá lọ.
So ẹ ọ bá gbọ́ ọmọ wa tó bá ní kò ẹ pé kó lọ ṣe, mi ò dá sí orí burúkú ọ̀rọ̀ yẹn. Ọmọ tí ò kì í ṣe ti ẹ̀yàn tó dẹ̀ gbé fún nǹkan tó fẹ́ ṣe fún bọ̀bọ̀ tó kú yẹn, tí ìyá ẹ̀ ń tán ló ṣépè fún, tí ìyá ẹ̀ ṣépè fún yẹn, nǹkan tó fẹ́ ṣe fún ni pé tó bá ṣe bíi ti Mohbad, á wá sọ gbogbo property ẹ̀, àwọn kan ṣo tíyẹn náà tún bí, ó lè má jẹ́ òun lónìí o, á wá sọ wípé òun ló ní gbogbo property Nǹkan tó fẹ́ ṣe fún ọmọkùnrin yẹn, á tún wá máa gba báárà, donation, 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 donation.
Òun ló ní property, wọ́n á tún máa gba.
Ọmọ tí ó bá sí pé o ti ya wèrè rí, ìyìn queen mother wọn, ó ti ya wèrè, ó ṣe marriage fún díndín ọjọ́ 7 láì ní kọ́bọ̀, láì níṣẹ́.
Oṣù 7.
Ọmọ ẹ̀ ò níṣẹ́, ìwọ Ọmọkùnrin ẹ̀ mú gbaná kiri.
Oṣù 7 ló fi yá àbọ̀sẹ̀ ọ̀sẹ̀ 7.
Èmi ò rírú ẹ̀ rí. Ó wá kò níṣẹ́, ọkọ wa sọ yí pé kọ́ bá òun dúpẹ́ lọ́wọ́ ìyàwó òun, ra aṣọ 16 fóun. Ẹ ṣé kò ti ya wèrè? Ọ̀dẹ̀ ronú pé kárí pé ìwèrè wà nínú ẹ̀jẹ̀ wọn lóòótọ́. Kò dẹ̀ ronú pé ọmọ yẹn tó bá tiẹ̀ jẹ́ pé ó rí bẹ́ẹ̀, ó ṣèyàwó, iṣẹ́ tó máa máa ṣe. Ọ̀n ronú ẹ̀. Wọ́n wá náà ń ṣe influencer, influencer ẹ̀ wọ́n ń bá wọn polówó ọmọ ọ̀dọ̀. Ẹ̀yin ò lè tajà kan máa bẹ́yìn náà polówó. Mi ò gbọ́rú ẹ̀ rí. Ẹ so Esabod, gbogbo àwọn ó fẹ́ ṣe birthday, gbogbo àwọn tí ó tó ń dárúkọ láìṣẹ̀ láì náà mọ́rí, ó fẹ́ fi ṣe birthday, ó wá owó tó máa wá fi bẹ́ẹ̀.
Ẹbí ló fi parọ́, ń parọ́ máwọn ẹni ẹlẹ́ni. Ẹbí ẹni tó ń parọ́ máwọn ẹni ẹlẹ́ni. Ọmọ ọlọ́mọ kan tó lọ parọ́ mọ́ tó tí yẹn jáde tó ṣe kíní.
Ẹ ìyẹn ń ẹ ta dáadáa, ń ẹ ó dúró ńlẹ̀ pé ẹ jọ o, ẹ má bá òun wógun, ẹ má bá òun wógun.
Ó lọ máa dí pẹ̀lú lédi yẹn.
Ó fẹ́ bú ọmọ yẹn, kó wá di pé kọ́ ọmọ yẹn máa lọ bẹ̀ lẹ́yìn, ó ti wojú ọmọ yẹn, ó dẹ̀ rí pé òun ló gbọ́ ọmọ yẹn gbé nǹkan kan dání.
Á máa bẹ̀bẹ̀. Ìyẹn wá lọ, á lọ máa fowó, á wá ní kó lọ mówó wá.
Á wá bẹ̀ sí ní bú ọmọ yẹn.
Á jẹ́ ìyẹn wá lọ máa fowó bẹ̀, á ní lọ fún màmá, lọ fún màmá ní, lọ fún màmá 10 million, lọ fún màmá 5 million, ẹ lọ fún màmá ní kìyẹ bá ẹ.
Lọ fún màmá ní kinní.
Ẹ lọ rí màmá, lọ fún màmá.
Ìyá wọn, good mother wọn náà.
Joy, good sister Joy o.
Àwọn náà múṣẹ́ wá o. Àwa ni ẹ jẹ́ ká lọ bẹjọ ọ̀dà lọ wá iye kan fún màmá.
Lọ wí iye kan fún màmá, ẹ lọ wá iye kan fún màmá.
Gbogbo ìgbà yẹn ni Lizzy sọ fún wa pé òun àti Ìyábọ̀ máa lọ ń pín owó ní Turkey. Ìyábọ̀ ló múṣẹ́ wá.
Ìgbà yẹn ló máa display, tó máa display owó, tá a kó owó tó máa display.
Turkey ti yá, Turkey ti yá, wọ́n ti pàdé Turkey. Turkey ni, Turkey náà ti lọ ń pín owó. Ọmọ tiẹ̀ náà, wọ́n ní Dubai, lamẹ́ríkà ló kọ́kọ́ ló kọ́ tó kó lọ sí Dubai, mímọ́ ètò bóyá wọ́n ní London, bóyá London, bóyá ẹ̀gbọ́n ẹ̀ ló wà London tó ń bá gba owó.
No, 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 no. Ẹ̀gbẹ́
tó ń bá gba bitcoin àbí kíní burúkú wọn tó ń gbà kiri.
Ní Turkey, Turkey.
So, gbogbo ẹ̀ jùlọ. Gbogbo ẹ̀.
Ní Turkey.
Ẹjọ́ tí yẹn ti ní lọ, níjọ́ tí Lizzy ti ní nọ́mbà ẹni yẹn lọ́wọ́, ìyẹn ti sá kò mẹ́ nínú ibẹ̀. Ilé ayé wo là ń gbé ká? Kí ló dé tó jẹ́ pé ṣẹlẹ̀ máa ba ayé èèyàn jẹ́?
It is well.
Kí ló dé? Ìwọ orúkọ yín tó máa bá ń bẹ̀ láti ba láìpẹ́ èèyàn jẹ́. Kí ló ṣẹlẹ̀? Kí lẹ̀ ń wá? Kí ló bá ló ṣe dọ́dọ̀ Lizzy? Kí lẹ́jọ́ dàpọ̀? Ṣó rajà lọ́wọ́ ẹni tí mo máa ń fẹ́ béèrè ni ẹ? Ṣé Lizzy rajà lọ́wọ́ ẹ tí ò sanwó ni? Ṣẹ́jọ́ dalẹ̀ pọ̀ ni? Ṣẹ́jọ́ ṣe business pọ̀ ni tí ò fún ẹ lówó? Ṣẹ́jọ́ oní tó bá ti rí àwọn tó báwo ló ṣe ṣe? Ìwọ àti abuké gbaná, kí ló dé tó jẹ́ pé ọmọ ọlọ́mọ lẹgbọ́n mọ́gun lé? Òun lẹ̀ lè rí pa, torí pé ẹ̀ lè rí pa.
Thank you.
Ẹgbẹ́ gbaná sínú ẹrù ẹ̀. Ó ra lé.
Ọlọ́run yọ.
Ẹ mọ bó ṣe ń ṣiṣẹ́. Kódẹ́ẹ̀dì ẹgbẹ́ síta, ẹ lọ gbé yẹ síta, ẹni kinní kan nìyẹ́ ẹ ló fi ṣe wèrè. Ẹni tó wá ya tó ṣe èrè tó ló fi ìyá ẹ ló yà ló fi ṣògùn owó.
Ló fi ṣòwò. Ló ṣe,
Ẹ tún náà ẹni gbó kéènì ní ẹ̀rọ ẹ lọ sọ kokéènì sínú ẹrù ẹ̀. Ẹ tún yẹ ẹ pé ó tún escape lórí yẹn. Ẹ tún di pé ẹ tún lọ ṣọ́ ẹni tó ń fẹ́, tó ní girlfriend ọkọ ẹ̀, ẹ tún mú yẹn mọ́ra. Ìyẹn dẹ̀ ń sọ létí gbogbo àgbáyé.
Wọ́n tún bọ́ jẹ́ ẹ̀jẹ̀.
Ẹ jọ̀ọ́.
Ẹ má drag Lizzy.
Ẹ má bú Lizzy.
Ẹ má òyìn ń bẹ̀ wọ́n kán má bú Lizzy, wọn gbọ́.
Ẹ
Ìyẹn ń bẹ̀ wọ́n kán má bú Lizzy, ẹ má drag Lizzy.
Ẹ bá ẹ sọ fún mi pé ẹ protect mi, ẹ máa gbọ́ ọ̀rọ̀ yẹn, ẹ protect mi. Kí ló wà lọ́wọ́ ẹ? Ìhòòhò àwọn ọkùnrin, ìhòòhò Làtífà Látìfù.
Má ṣe o.
Ọlọ́run ló dẹ̀ yọ yẹn, Ọlọ́run yọ bàbá yẹn gan o.
Ah ah, hey, Ọlọ́run yọ Aláàjì.
Ẹ Ọlọ́run yọ o, torí tó bá jẹ́ pé kò ṣe pé tó bá lè lọ bẹ̀tí Lizzy, ó dẹ̀ sọ pé ẹ lọ kí wọn, ẹ lọ bá wọn. Tó bá jẹ́ pé ó lọ, wọ́n léèyàn kan ló sọ fún pé ibi tó ń lọ yẹn, tó bá débẹ̀, àlọ́ rámirámi ẹ nìyẹn. Bí ẹ ṣe yí tọ̀hún padà nìyẹn.
Ọlọ́run ló yọ Aláàjì.
Inú kó ló ń dọ̀mọ́ òun, ọmọ tó ti darúgbó, àwọn ọmọ tó ti dàgbà tó ló ní òun bímọ mẹ́rin fún wọ́n fọwọ́ ọlá gbàyàn lójú. Kí ni tiẹ̀ pẹ̀lú ọwọ́ ọlá? Ṣe mọ̀ pé wọ́n ti ń fúnṣẹ́ yẹn, àwọn náà mú lọ fún Dọ̀kásì àti Ẹ̀sọ́jí ipe wọ́n ṣe máa ṣeré. Gbogbo àwọn tí wọ́n mọ̀ rí, gbogbo wọn náà wọ́n lọ ń pè pé kọ́ lọ máa pè sórí gbogbo wọn náà máa lọ wà, wọ́n jọ wà ní o, tó ń pè sórí kí lorúkọ ẹ̀, tó ń pè sọ́dọ̀ Sọjí, tó ń pè sọ́dọ̀ Dorcas.
So, ọwọ́ tí wọ́n gbé Ọwọ́ tí wọ́n gbé mà.
Ah, ayé ẹ̀ la fi pawó yìí.
Mà.
Wòye ta ti pa lẹ́nìí, wòye ta pa lánàá.
Mà.
Àyè sábọ̀dọ̀, ẹ̀yin náà yà ta ti yín, ẹ̀yin náà yà yẹn láyé aláyé, ẹ wòran. Kéèyàn wòyàn ṣùṣù kó wá máa fi ìlàrí kó máa fi gún kándù.
Ẹ abẹ́ẹ̀rí.
Yà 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 ká tó wá yà.
Ó wá léèyàn kan ń ṣoògùn.
Táláyé ẹ̀ bàjẹ́.
Ẹ imagine.
Ó wá rò yí pé ó fẹ́ lọ, ó lè lọ lásán, ó lè lọ lásán.
Ó mú
Ìkà. Kí lẹ bá débẹ̀? Kí ló dọ́dọ̀? Kí ló wá dọ́dọ̀ ọmọlọ́mọ? Ìwọ Ìyábọ̀ Òjó, kí ló wá dọ́dọ̀ Lizzy? Kí lẹ báwo lẹ ṣe dé level yìí? Báwo lẹ ṣe dé junction yìí? Kí ló ń wá kiri? Kí ló dàpọ̀ pẹ̀lú ẹ̀? Kí lẹ jọ dàpọ̀? Colleague ẹ bí tí mo ti hate ọmọ ìtọ́ ń pè ní abuké yẹn, ìtọ́yìn àyínmàkú yẹn, di pé ó ń gbé ọmọ colleague ẹ ṣépè. Ah, orúkọ ẹ̀dẹ̀ náà ń dá ó wá bọ́sítà pé irọ́ o, ẹ má ṣépè fún ọmọ ọlọ́mọ kan o, mi ò rán yín iṣẹ́ o.
Wọ́n dúró sábẹ́ blog ẹ̀ Titan.
Ìgbà yẹn lẹ wá lọ fún wọn ní 1 lọ́dọ̀
Ẹ ìgbà yẹn ló wá ń sọ wọn yẹn, ó ń kọ́ àwọn Titan sọ́dọ̀, àwọn Titan náà support ẹ̀ ńgbà yẹn.
Ẹ 1 million.
Ó wá ń tẹ́wọ́. Ó wá lò mọ̀ nǹkan kan pa ẹ̀. Actor ni mí o, actor ni mí o. Actor wo ni ẹ?
Ah.
Actor wo ni ẹ?
Ẹ awítán lòun òun ní part two àbí kí ló ṣe pera wọn lórí Olóòrùn alákìísà.
Number two. Ó ti náà máa wá kó gbogbo wa.
Alákìísà olóòrùn, gbogbo táǹtọ̀ gbogbo yín ló ti ń yé yín báyìí.
Number two ni.
Ṣé kò ti ń yé yín?
Africa in Africa.
Ẹ̀yin pé ìkànnì gbogbo jó tẹ̀ ń jó náà gbà náà tó ń jó, ah, nígbà tó ń jó tó fi ń tajà ẹ̀ tó ti lọ mọ́ yín lára, ó ti lọ. Gbogbo ìgbà tẹ̀ ṣe ń sùn tẹ̀ ń tójọ́ ayérayé kiri, ó ti jó, ó ti lọ, ó ti lọ mọ́ yín lọ́wọ́.
Ẹ ṣé mà, ẹ jẹ́ ká gbé Ẹ jẹ́ kí wọ́n bá wa, àwọn tó wà níbí báyìí bá wa dá sí.
Náà wá ń jó yìí o.
Ẹ ṣé gan ma, God bless you ma.
Ẹ ṣé jàre.
Màmá nìyẹn o, màmá nìyẹn o, màmá nìyẹn, màmá nìyẹn, màmá nìyẹn. God bless you, thank you. Àwọn máa ń mú wa lọ memory lane níwọ̀n bí iye èèyàn kú ó lè gbàgbé nǹkan kan tí ìyá Lizzy bá ń sọ̀rọ̀. Wọ́n máa máa mú kan, wọ́n máa máa filẹ̀, wọ́n máa máa mú báyìí, wọ́n máa máa mú báyìí, wọ́n máa fi kanra wọn. Bó ṣe ń mú náà máa máa fi kanra wọn. Wọ́n máa mú báyìí. Tẹ́ ẹ bá gbàgbé, wọ́n máa rán yín létí. God bless you ma, we appreciate you. Aunty Joy ṣán wà ń bẹ̀ àbọ̀ wọn wá nájú ni. Sister Joy, Joy 237, Joy 237, are you there? Àbọ̀ ọmọpọ́n wà lókè ká tètè rí wọn bọ́. Joy 237 tọ àǹtí wo ló wà lókè yẹn? Okay.
Ẹ má bínú, mi ìmọ̀ pé mo wà lókè o, ẹ má bínú mà.
Yeah, Ah, okay, it's okay. Beauty store, àbáwọn náà mọ̀ páwọn náà wà lókè. Ṣé ẹ fẹ́ bá wa dá sí ni? Ṣé ẹ fẹ́ sọ̀rọ̀? Beauty store.
Ilẹ̀ pẹ̀pẹ̀. Beauty store. Beauty store. Ẹ jẹ́ ń já wọn bọ́. A máa fi wá ṣe kinní bíbẹ̀. Àwọn tèmi ti lọ sùn. Àwọn tèmi ò jẹun náà. Ṣé wọ́n wà ń bíbà ṣá? Àwọn Tolúṣọlá. Ah, àwọn ni wọ́n wà ń bí. Wọ́n sọ̀rọ̀ ni, wọ́n fẹ́ sọ̀rọ̀. Ok, kò sí wàhálà. So, Sister Tessie, Temi Tessie, àbí kí ni wọ́n ṣe kọ́ Thames Lizzy.
A máa find yín. A máa find yín.
Wọ́n dákẹ́ lọ gbọ́dọ̀ rí níbẹ̀ yẹn ni.
We are going to find you. We are going to find you, Sister Shola. Táàbù orúkọ wọn pè é.
Mo ṣe ẹ má bínú.
Ìyá jẹ́jẹ́. Gbogbo ọ̀rọ̀ tó yẹ kó sọ àti bá wọn sọ̀nà.
Wàláì.
Bẹ́ẹ̀ni mà, thank you for that.
Ẹ́ Sister Temi. Ìyá jẹ́jẹ́ làwọn.
Ìyá jẹ́jẹ́ ni wọ́n, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wọn láyé àgbà ṣùgbọ́n àwọn gangan underground.
Àwọn Lizzy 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 tọkàntọkàn.
Ibi táwọn eléyìí bá tọ́ bá gbé pẹ́ẹ́nì sórí orúkọ olúwẹ̀ táyé olúwẹ̀.
Iṣẹ́ ọwọ́ làwọn máa ń ṣe, ìdájọ́ ọwọ́.
Ẹ̀ka ẹlẹ́mà ṣáláfíà lẹ́wà náà.
Ìdájọ́ ọwọ́ làwọn máa ń ṣe, wọ́n kì í.
Àwọn ọmọ ìdájọ́ ẹnu.
Kí máa tap.
Àwọn ọmọ ẹjọ́ rò, ọwọ́ làwọn máa fi ń ṣiṣẹ́.
Àbí o.
Kí máa tap. Máa tap.
Ok, ah, sorry, sorry, duty section tí wọ́n nìyẹn. Sorry, mo ti gbàgbé ní section tí wọ́n nìyẹn. Wọ́n lè tap one, ah, wọ́n lè tap 100 times, 100,000 times. Ah, wọ́n good.
Yèyé Mẹ̀ṣọ́, Yèyé Mẹ̀ṣọ́ láwọn abiyamọ tó tọ̀.
Ah.
Division of labour wọ́n fọ̀rọ̀ Yèyé Mẹ̀ṣọ́.
They don't, the people don't understand.
Division of labour.
Wọn ò mọ̀ wípé àwọn tó wà lẹ́yìn Lizzy, you understand, they are wọ́n kú, wọ́n yàtọ̀ sí èrò.
Wọn kí wọ́n ṣàwọn
Èrò wọn ṣèrò, èrò kan ló wà lẹ́yìn Lizzy, àwọn èèyàn.
Quality ni.
Quality people, àwọn professional. I'm telling you, I am telling you, tẹ bá ti rí àwọn, tẹ bá mọ àwọn tí mo ti pàdé lórí mídíà yìí, ah, hey, hey. Àwọn tí mo ti, àwọn èèyàn, ẹ gbàgbé ẹ, àwọn èèyàn gidi, ẹ lè rí ẹ lè rí àwọn riffraff.
Ọgbẹ́gbọ̀rọ̀. Gbogbo
Àwọn kan tó ń kóra wọn jọ gbà kan, àwọn kan tó ń kóra wọn jọ gbà kan.
Ìyá wa.
Màá.
Mo ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Àwọn kan tí wọ́n kóra wọn jọ, tí wọ́n ń ṣe, tó fẹ́ máa ṣe yàmàyàmà yàmà fúnra Lizzy fúnra ẹ̀ ló tú wọn ká pé níbo tán láwọn kan wá tán fẹ́ àwọn tí ò jẹ́ nǹkan kan, àwọn kan tó ń jẹ́ anything, tán dẹ̀ sọra wọn di pàtàkì. At the end of the day, wọ́n padà fi ìwà hàn. Lizzy ní ṣe bí mo sọ fún yín, mọ́mí Olúṣọlá ṣe bí mo sọ fún yín. Mo ní, ah, èmi ò support àwọn people náà from time náà tẹ́lẹ̀. Wọ́n padà yọwọ́ ni bí ọmọjọ́, wọ́n padà fi wá wọn hàn ni. You cannot pretend.
Ìyá mi, wọ́n máa yọwọ́ because èrò ni wọ́n.
Ah. Èrò ni wọ́n, èrò ni wọ́n.
Wọ́n máa bá tẹ́gùn lọ last last ni.
Ah, Lizzy, Lizzy, ah, In fact, Yeah.
Òye yín. Wind ló gbé wọn wá. Gbogbo àwọn tẹ̀ ń sọ yẹn, wind. Ká ṣáà lè sọ pé èmi náà bá wọn ganu sí i.
Gbogbo group táwọn eléyìí ní.
Tó jẹ́ wípé tó bá jẹ́ wípé inú ọkàn ẹ ló ti wá.
Ló ti wá, genuine love, bẹ́ẹ̀ ni.
Genuine love. Kò yẹ yín sí téèyàn feel pain ẹni yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣé gbogbo wa mọ Lizzy rí ni?
At all.
Ṣé Lizzy ń bọ̀ wá ni?
At all.
Àfi táwa bá tún máa promote business ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò yẹ yín sìn, ṣùgbọ́n torí pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwa náà gbọ́mọ ológo lọ́wọ́.
Bẹ́ẹ̀ni. Mi ò rírú ẹ̀ láyé.
So definitely, ohun tó bá rògo, inú ẹ̀ máa
Inú ẹ̀ máa máa dùn fọ́ni tó bá lógo, bẹ́ẹ̀ ni, ọmọ tó bá ń ṣoríire.
Gbogbo kinní yìí, spiritual realm ló ti ń ṣiṣẹ́. Kò jẹ́ àwọn èèyàn. When you hate people tí ò mọ̀ ẹ́ rí, tí ò ṣẹ́, kó kàn tí ẹ rí lásán yẹn, ò jẹ́ kí happiness kó jẹyọ nínú heart yẹ. Kò dìgbà tó bá tó gbélù náà.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á wo gbá ìyá tiẹ̀ gan, á ṣe dáadáa.
Á ṣe bẹ́ẹ̀ ni.
Á ṣe dáadáa
Àwọn àdúrà tí wọ́n gan ti gbà, tó ti gbà pamọ́, Ọlọ́run á bẹ̀rẹ̀ wá bẹ̀rẹ̀ sí mú wá tí mo ṣe.
tó bá ti di
Ah.
Bọ́ tó bá ti ń di wípé kí ló kó sí, kí ló wọ̀, ṣé òun nìkan ni, ó tẹ́ ń di ni, ó tẹ́ lókè ni, ìwọ náà dẹ̀ lọ tẹ́ lábẹ́ kó tẹ́ lọ́pṣẹ̀s.
Bẹ́ẹ̀ ni.
Tọ́ bá ní kó ń pe bó ṣe ń rí wá, ìwọ náà lọ tẹ́. Ó gbọ́kọ lọ́kọ, ṣọ́kọ tiẹ̀ sọnù kó sọnù.
Ṣé àbí o, ṣé tiẹ̀ sọnù ni?
Ẹ́.
Wọ́n á ní kí ló ń tà?
Ọkọ ẹ sọnù nínú kọ́ńbọ̀dù.
Ẹ wo lady tó ń polówó aṣọ, tó lọ gbé aṣọ bíi aṣọ coupon kan tí, kí lorúkọ ẹ̀ ṣá, lace kan báyìí tí Lizzy polo tó wọ̀, tó fi polówó, tó fi ṣe, tí lady kan lọ gbé jáde, irú ẹ̀ jáde, tó ní 1.1 lòún tà. Lady yẹn gbé aṣọ kan jáde ní last week, ó polówó aṣọ last week, ó ní 3.5 million ìró àti.
Òun kọ́ ló polówó ẹ̀.
Òun ni, òun ni.
Ọ̀tọ̀ lẹni tó polówó ẹ̀.
Anyway, wọ́n ṣàpolówó aṣọ.
Ọ̀tọ̀ tún nìyẹn.
Ọ̀tọ̀ tún lè yẹ. Anyways.
3.5 yẹn.
Ó ṣe ok, wọ́n ṣàpolówó 3.5 million. Nígbà tí Àkànkẹ́ ní òun aṣọ tá láṣọ 5 million, tá lára aṣọ 5 million lọ́wọ́ rẹ̀, àwọn èèyàn kẹ́yìn sókè yéé, tó láṣọ 15 million, tó bá wọṣọ tó láṣọ 15 million lòún wọ̀. Ẹgẹ́ tí nǹkan tí mi ń sọ, wọ́n ní irọ́ ni, kinní kan ni. Ṣé Lizzy ló ní ṣọ́ọ̀pù bí wọ́n ti polówó aṣọ 3.5 million? Ẹ wo aṣọ tí lady yẹn gbé dání, ẹ wo, you understand? Kò tún ṣe the same quality tí Lizzy ń tà ní ṣọ́ọ̀pù ẹ̀. Àwọn tó bá jẹ́ ẹgbẹ́ alákìísà, wọ́n wà bẹ́ẹ̀, wọ́n gbé alákìísà.
Ẹgbẹ́ alákìísà.
Ẹgbẹ́ alákìísà. Aṣọ tí mo wọ̀ ọjọ́ birthday mi mà was $2,000, $2,000 látọ̀dọ̀ Lizzy.
Kọ̀kọ̀ fún yín.
Mo gbọ́ yín, kí lẹ sọ?
Ìyá wa.
Má.
Ṣe rí, Yorùbá ti parí ọ̀rọ̀. Wọ́n ní irú ẹyẹ lẹyẹ ń wọ́tọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹgbẹ́ yẹ, bẹ́ẹ̀ ni, ẹgbẹ́ yẹ lẹ́gbẹ́ wọn tó, bẹ́ẹ̀ ni.
Iye ẹgbẹ́ ẹyẹ lẹyẹ ń wọ́tọ̀. Ṣe rí bí olówó ṣe máa ronú, ó yàtọ̀ sí tálíkà.
Àwọn arẹbí jẹ, bẹ́ẹ̀ ni.
Ohun ṣẹ́ṣẹ́rẹ́ ló dẹ̀ máa ń toníṣẹ́ lójú.
ló máa ń jó ìṣẹ́ Ìṣẹ́ lójú, bẹ́ẹ̀ ni.
Ṣé àwọn tó sì wà ní ilé face me and slap you? Ẹ rí tí wọ́n tó di wípé wọ́n bá wa clean ní orí social media díẹ̀. Ẹ ráwọn tó ń bú yèyé ni.
Àwọn ọmọ oríṣiríṣi. ọmọ rádaràda.
Àwọn tó jẹ́ wípé páànù tó wà lábẹ́ ilé wọn gan, ẹ máa máa rí ihò ihò tó yẹ pé tójò bá rọ̀ báyìí.
Tó yẹ àwọn ọmọ tó yẹ pé tọ́ba tójò kan bá fi lè rọ̀ sí gbogbo sílì ilé wọn báyìí, gbogbo sílì báyìí ló máa jálé wọn lórí.
Àà, ẹ rí mi ní ìmí Àkànkẹ́, wàláì, mi ò mọ nǹkan tó fi sórí o. Wàláì, ìṣẹ̀dá ẹ̀ máa máa gbé ẹ lékè gbogbo àwọn ọ̀tá ẹ̀
Ó ti gbé lékè pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Ìkan tiẹ̀ wà ńjọ́ kan ṣe ló ibi tó ti ń ṣe fídíò ni mo rí tó ibi tó máa kẹ̀yìn sí báyìí, ló wá gbé kámẹ́rà yẹn síta. Mo bá ń wo kànga lẹ́yìn ládìí ẹ̀ ṣe kúkúkú kúkúkú inú àgbo olóyìn.
Àwọn oníṣẹ́.
Olórí burúkú.
Ẹ
So I just feel like Wọnú kámẹ́rà yẹn kí n fọ́, kí n mú etí ẹni yẹn kí n gbàdánù.
I'm telling you. Olórí Lizzy tó máa Lizzy, wàláì, mi olóò ṣe èmi ṣe pé mi lọ bẹ̀.
Ẹni tí wọ́n tẹ́ ẹ̀ tó bẹ́ẹ̀ láti inú bàtẹ́ ẹsẹ̀.
Wọ́n tó wọ́n lè kó bàtẹ ẹ Lizzy, ọmọ ọ̀dọ̀ Lizzy, kí lorúkọ ẹ, ọmọ ọkọ ẹ yẹn, I'm telling you, wọ́n lè kó bàtẹ ẹsẹ̀ ká má ti wà sọ párí kẹ. I am telling you the truth. A ní mo kàn ń wo Lizzy ni, ṣe mọ̀ kéèyàn máa wò yìí, mo kàn ń wò ni pé, ah, kí ni bèbí ìwà wa lórí social media, kí ló wá? Ọlọ́run, mo kàn ń wò, mo kàn ń wò kàn.
Bó ṣe fẹ́ lówó ẹ̀ nìyẹn.
No.
Wọ́n push ẹ̀, push
Ṣẹ́rí, ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ jẹ́ kí n sọ fún yín. Ṣẹ́rí level tí Lizzy wà, wípé kó tiẹ̀ máa wá ṣe àwàdà gan lórí media, ṣó ti yẹ yín sí pé kó má tiẹ̀ sọ pé bóyá pé kíní kó wá àbí kó wá máa polo ọjà tó ń tà. Ẹ má jẹ́ rò, ẹ má jẹ́ sọ̀rọ̀ kọ́ má ní mo rò òun yàn pin. Ṣé nǹkan tí mo sọ yẹ yín sí?
Alájà.
Because ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mà.
Ṣe bí ẹ rí, ẹ máa gbọ́ mà. Ṣe bí ẹ rí pé àwọn Hollywood ẹ̀ ló ń fà wá. Gbogbo àwọn tó dẹ̀ tó bá tiwọn jẹ́ ńgbà yẹn tó lè sọ̀rọ̀ tó pé gbogbo wọn lọ́dẹ ọ́ perish dì sí. Ṣùgbọ́n wọn ó bá wọn pò ó.
Kó tó di pé ẹ máa gbọ́.
Ṣe bá rí Lizzy ńgbà yẹn táwa rí tó máa ń jó yẹn, ó wà coded gan.
Ó ń polówó ọjà ẹ̀, ṣó ti yẹ yín sìn? Ó dẹ̀ di pé wọ́n ń copy ọjà ẹ̀ gbogbo yẹn, ṣó ti yẹ yín sìn? Wọ́n ń copy ọjà ẹ̀, wọ́n lọ ń copy ẹ̀ ta.
Ẹ get nǹkan tí mi sọ ń sìn bọ́. Ṣe mọ̀ wípé ṣe rí, ẹ gbàgbé wípé ẹ mi mọ̀ bóyá ẹ understand nǹkan tí mo ń sọ. Ṣe rí, tẹ bá súnmọ́ Lizzy, tẹ bá ẹ ṣe rí, ẹ̀kan tí mo rí, ẹ̀kan ni mo rí rí o, bọ̀ mo mọ̀ kí n tó meet ẹ̀. Ṣé nǹkan tí mo sọ yé yín?
Ó yẹ wá.
But mo sọ fún yín pé mo lọ sẹ́kọ̀ọ́ kan tó yẹ pé mi ò ráyè rí Lizzy.
Ẹ sọ bẹ́ẹ̀.
Tẹ bá rí hòtẹ́ẹ̀lì tí Lizzy lọ gbà fún mi pé kí wọ́n á pé mo bọ̀ wá kí lásán, ṣe mọ̀, ó jẹ́ èèyàn tó jẹ́ pé Lizzy pọ́nyàn lé, ó mọ iyì èèyàn, ó mọ ó, ah, mi mọ bí mo ṣe fẹ́ describe Lizzy. Kì í ṣe ẹni tó ní ìgbéraga.
Ẹ mọ̀ wípé Ẹ mọ̀ wípé Yèyé Mẹ̀ṣọ́ yìí sọ ọmọ àgbà.
Lizzy ò ní ìgbéraga.
Nítorí ẹ̀ lọ́lọ́run dẹ̀ fi gbọ́wọ́ ẹ̀ sókè. Torí ẹ̀ ló fi bá gbà jẹun.
Ṣẹ́rí, ẹ máa gbọ́ olórí. Ṣẹ́rí Olórí, mi mọ bí Lizzy ti tó nígbà tí mi ò tí ì meet ẹ̀.
Ọmọ àgbà ni.
Ṣé àwọn pé mi ò lọ sí Ọba Small, mi ò lọ ilé ẹ̀, mi ò lọ sí Ọba Small, bọ̀ olórí, ṣe rí Àbújá, ṣọ́ọ̀pù tó rọra wà ní Àbújá yẹn, tí ẹ bá wọ inú ṣọ́ọ̀pù yẹn, tí ẹ bá mọ nǹkan, ṣe rí security tó wà nínú ibẹ̀ lásán, ẹgẹ́ ìtìkan tí mi sọ sí, security tó wà, bó ṣe ṣe setting ṣọ́ọ̀pù yẹn lásán, èèyàn yẹn kàn wo lórí, ló kàn wo lórí fídíò ni o. Tí ẹ bá wọnú ibẹ̀, lórí ìjókòó mi, èmi mo mọ iye tí woman kan wá ná. Mo wà ń bẹ̀ níjọ́ yẹn, mo ṣe fídíò nínú ṣọ́ọ̀pù níjọ́ yẹn, mo ṣe live video nínú ibẹ̀ yẹn níjọ́ yẹn. Ẹ̀rí mo mú tẹ̀, mo mú tẹ̀, mo mú tẹ̀, wọ́n negotiate lórí fún, mo mú tẹ̀ báyìí. Ṣe mọ̀, ṣe rí, ah, mo kàn mú wá nígbà tó tún dé ńkọ́, àwọn tó wá visit ẹ̀ nínú ibẹ̀ yẹn ńkọ́, nínú ibẹ̀ yẹn tó wọ́n wá ṣe meeting, kì í ṣe wọ́n pé wọ́n wá raṣọ o, another business entirely, sir.
Sister Sola.
Sir.
Ẹ mo sáré fẹ́ sọ̀rọ̀ kan sí fáwọn èèyàn.
All right, yeah.
Ṣé rí ọmọ àgbà ń Lizzy? Ṣé rí gbogbo odò kọ́lé yẹn máa ń rí kọjá? Odò míì wà, ó lè tójú ẹni bẹ̀rẹ̀, tó bá yẹ ìyá létà, ó lè gbé ní lọ. Kọ́lọ̀ máa ń bọ̀ ní kábàáwá Adéyẹmí tó wà ní tán sáfẹ́ rí. Ṣé bàbá tó pọn orú Lizzy yẹn, ṣé àbá yẹn stupid ni? Kẹ́dá yẹn lóun èèyàn ẹ sọ̀rọ̀.
Ajá fún yín sà.
Ṣé rí ìyá ìtajà wà yìí? Mo fi sọ pé mo sọ̀rọ̀ kẹ́lẹ̀ gan, mo ná mi kiri, ẹnu lẹ́bọ, ẹnu lẹ́bọ, àgbàlagbà, ẹnu lẹ́bọ, ẹnu lẹ́bọ, kẹ́nu má pa mí, ẹnu lẹ́bọ o. Ẹnu ò nípa gbówó wa o.
Àmín.
Nípa tọmọtọmọ wa o, àní ẹnu òní kó bá wa o. Ṣé rí majority àwọn èèyàn tí wọ́n ń gbógun ti Lizzy, mo rò pé alálẹ̀ ń bẹ̀ torí ọlọ́pọ̀ nù mí o. Ọlọ́run jẹ́ àṣàgbà o, jẹ́ àṣàyè o. Majority ẹlòmíì, babaláwo wọn kà máa gba owó lọ́wọ́ ẹlòmíì ni.
Bẹ́ẹ̀ ni, ogun ayé rẹ̀ kò container ò lè rù tán tó ti forí gbé lórí ọ̀rọ̀ lọ́rọ̀.
Bàbá Gàdáfì.
Àǹtí Àǹtí Ṣọlá, ẹ rántí.
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on.
Sọ yìí.
Ẹ hold on ná.
Ó ní nígbà tó ń kọ́kọ́ lọ sí, ẹ máa gbọ́ mà, nígbà tó ń kọ́kọ́ lọ sọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́, ó ní báwọn ṣe wọ palace, ó ní nǹkan táwọn fẹ́ lọ ṣe, ó ní ó ń dá, ó ń dífá lọ́wọ́ lójúmọ́ dẹ̀ náà máa ń dífá oúnjẹ tá Aláàfin Ọ̀yọ́, nítorí mi náà ti wọ ààfin yẹn rí. Ó ní nígbà tó ń débẹ̀ tó ń dáfá yẹn, ó ní ifá tó ń dá yẹn lọ sọ wípé kí kábíyèsí fi ṣọmọ kó dá mọ́mọ́. Ifá tó dá fún Lizzy nìyẹn ní ọ̀dọ̀ Aláàfin. Bàbá yẹn dẹ̀ ó ní pé kò sí nǹkan tó fẹ́ ṣe láyé tí àwọn ọmọ tó fi okó ẹ̀ bàbí tí Lizzy bá sọ pé báyìí, ó ní Lizzy ó ti yá.
All right.
Bó ṣe sọ yẹn náà la ṣe mọ̀ pé ó
Àní ìyá mi.
Yes, sir.
dẹ̀ máa ń sọ̀rọ̀ kó
Ẹ hold on, ẹ hold on ma. Ẹ hold on ma. Ẹ hold on ma. Ẹ hold on ma.
Ẹ hold on ma.
Ẹ hold on ma. Ẹ hold on.
Mo ní pé àní tẹ́yìn tìkà.
Àmín.
Ìkà ò ní tẹ́yìn tì wá.
Àmín.
Ah! Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi ò sọ nínú.
Torí ẹ̀yọ́ mi ìṣàkóyàkọ́ ìjọ yìí ti sọ lẹ́nu, wọ́n lè ṣàkóyàkọ́ mainly àwọn tó wà láàbúrò, because if you know what they call culture and tradition, wọn ò ní gbẹ́nu lu àwọn kan.
Wọn ò ní dá sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ kan lórí social media.
Ẹ wo mi, ọmọ mi kan wà tó ti ojú ara yẹn jáde tó jákàndá ọmọ tí wọ́n á ní àánú gbogbo wọn tó bí tó bá ti ṣe wọ́n gbà kó lórí o. Tí ẹ bá fara balẹ̀ wá lọ sí ló pé àwọn òun bí nǹkan tó lọ gbá kó lórí ọ̀làmọ̀. Ẹ wo mi, mo ní pé àrìn jìnnà làrá bukọ́ kẹrẹ́, tá a bá rìn jìnnà ààrẹ tó bọ́ lójú ààrẹ jagan tó yọ kédùn mi. Èyí ẹ̀ tó bá lẹ̀ ń bú Lizzy, Lizzy kan lẹ̀ ń bú o, ẹ̀ ń ṣe ara yín ni ìṣẹ́jú ẹ̀ lọ, nítorí pé kọ́lá ọba mi fọ̀nà kẹ́ máa kan orúkọ ẹ̀ lọ lórí mi sìn máa yẹn máa ń ṣe show ní Nàìjíríà, ó ń gbé London tẹ́lẹ̀ outcast bí abiyẹ ń pè máa yìí máa yẹn ń sọ yìí pé àwọn tó ń bá Lizzy jà ń gbà yẹn pé Lizzy àbòrè ń kálukú wọn ṣe rí. Màá sọ̀rọ̀ ẹ̀ tó fẹ́ change kò change nù, ẹni tí ó bá ní change kò má change. Àwọn mùsùlùmí sísà mi wọ́n ní láọ́lá
Wàlá kúwátà wàlá bíyàlì ilẹ̀ azim.
Ìlà ìlà
Ìlà ilẹ̀ azim. Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kò sí agbára kan, kò sí òògùn kan, kò sí ọlọ́gbọ́n kan, kò sọ̀rọ̀ kan tó kọjú Ọlọ́run ọba mi àlá àyà àlá wọn o. Ṣẹlá tèmi o. Àná náà tún sọ pé sẹ̀mí aláwùmọ̀
Nàbí àmìdá o.
Ẹ máa túmọ̀ sísà mi.
Ọlọ́run ọba ló mẹ́ni tó ń sìn.
Ikú olúwa Ọlọ́run ògógó nìkan ló mẹ́ni tó ń sìn òun. Wọ́n dẹ̀ tún sọ pé náà àtàrí náà kàdìkà ọ̀sára fasálí ràbíkà wọ́n ní àrínà sáríyàká húwà lágùtà.
Kò sọ́gbọ́n kan, kò sóògùn kan, kò sọ Kò sọ́gbọ́n kan.
Ọlọ́ọ̀bọ ògo nìkan lọ́ba tí fi nímọ̀ náà. Nítorí ẹni pé mo dúpẹ́ pé mo mọ religion gidi gan, ṣùgbọ́n ṣẹ̀ṣẹ̀ ló jẹ́ kí n wá dó gbangba. Ẹ̀ ń bá dẹ̀ tó síbi ìṣẹ̀ṣe tó bá ń jìnnà kò ní fẹ́ ṣayé, kò dẹ̀ tó fẹ́ kí n ṣe òun òun kan máa sọ láti ṣẹ̀yàn. Mo sọ pé méjì ó sì fara kọ, wọ́n ti fẹnu kọ ọ̀rọ̀ ẹgbẹ́ tí ẹ báyẹ̀ ti bàjẹ́ kó má kó ní
Wọ́n ti gan, wọ́n ti fọrùn, wọ́n ti fọrùn kọ́ gan. Wọ́n tún fọrùn kọ́.
Ah, wọ́n fẹnu, wọ́n fẹsẹ̀ lẹ̀, wọ́n fẹnu kọ.
Kọrin ẹ pé ọmọ yẹn kiri ẹni lẹ́kọ̀ọ́ yẹn tí èmi bá jókòó á lọ wo ẹ wò pé kó better kan lọ ẹ wò mí. It's good to go to the person and repent tí o bá ti pé jù, torí pé sísà mi ẹ tí mo ti rí ní ìnà wọ́n náà wọ̀n.
Yes sir. Bẹ́ẹ̀ ni, ah, ah.
Ṣé ìrí bá ṣe ń tẹ̀ mí tó ṣe ń bu yín ni mo ṣe rí, àbá ṣe ń bu yín ṣe rí ni?
Rárá, ọ̀ ọ̀.
Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá jọta yóò ní sọ̀rọ̀ ní dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ń bẹ́lẹ̀ sọ̀rọ̀ yọ̀ǹda burú kó náà wò pé tó bá ti dànká kásánmọ́ ní kejì yòókù ń bọ̀ apá ni.
Bẹ́ẹ̀ ni.
Torí pé Olúwa nìkan ọba tẹ́rẹ̀ káyà yìí ló ṣètò kálukú wa. Ọmọ tẹ́wọ́ ẹlòmíì wù kó bímọ kọ̀ọ̀mọ́ bí tó bá wá kó lè bímọ fún ara ẹ̀ ní kò ṣe bímọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣọlọ́ ló wù dá kálukú. We are Mr. and Mrs. Nobody. Nítorí ẹ̀ tó bá ti ní kú kójú sáyé, tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni àbáwọn màláyé náà. Àbá Yésù àgànláyé. Ndé mo bá gbogbo àwọn yẹn láyé ká bẹ̀rù pé ọba nìkan lójú gbogbo wa lọ. Ẹ jẹ́ ká ṣe dáadáa torí nìkan o.
Torí ọ̀la.
Nítorí ọ̀la ni.
God bless you, sir.
Sísà mi.
Yes, sir.
Ẹ̀ràn tó torí bọ̀.
Ẹ ṣe kan. So bí mo ṣe ń sọ lọ, ṣe rí, Ọlọ́run má jẹ́ ká tẹ́ní tìkà. Ọlọ́run má jẹ́ ká tẹ́ní tìkà. Ṣe rí, ìkà ìkà ni wọ́n nínú Nollywood. Ṣé bí wọ́n ní tí èèyàn bá wọ́n ní tàbí èèyàn bá rí ọmọ kékeré wípé tó bá ń ṣoríire, àwọn àgbàlagbà ó yẹ kán pọwọ́pọ̀ ni kí wọ́n gbé ga, kí wọ́n help ẹ̀ so that a lè ran àwọn yòókù tó bá wà nílẹ̀, a lè support wọn. But nígbà tí ẹ bá rí èèyàn tó ń ṣe oríire, Torí pé ẹ̀yin, the only thing tẹ́lẹ̀ ṣe ni pé ẹ wá ń wá ọ̀nà láti mú wálẹ̀, láti mú wá sílẹ̀.
Fúnra wọn wálẹ̀.
Ṣe rí ní ìgbà tí wọ́n lọ, tí Lizzy talẹ̀, tí wọ́n ní, tí wọ́n parọ́ wípé Lizzy lọ rí oògùn mọ́ orí ilẹ̀ yẹn, àwọn èèyàn dẹ̀ ti ra ilẹ̀, ilẹ̀ tí ò ṣòwò kékeré. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí wọ́n wá náà lọ rí, wọ́n wá ní Lizzy rí oògùn mórí ilẹ̀. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí gba owó padà, wọ́n wá bẹ̀rẹ̀ sí request fún owó wọn padà. Ah, àánú Lizzy máa ṣe mí o nígbà yẹn. Wàláì, àánú ẹ̀ ṣe mí. Mi ò tí ì bá sọ̀rọ̀ ńgbà yẹn o, mi ò bá sọ̀rọ̀ ńgbà yẹn. Mo wá wò ó ní, ah, irú ìwà kàwo lélẹ̀, ìwà tó lè gbẹ̀mí èèyàn, tó lè mú èèyàn, tó lè mí kanlẹ̀, àwọn nǹkan tí ẹ̀dá lè mí kanlẹ̀ lé lórí, òun ni wọ́n bá Lizzy dánwò ní gbogbo period yẹn. Wọ́n ní gold tó ń tà, gold Gambia ni. Wọ́n ní aṣọ tó ń tà, èyí àfihàn òbòdì ṣùkú, àáfàá sọnù, àáfàá ná. Ìyẹn ní òun lọ bẹ̀, òun lọ bẹ̀, òun fẹ́ raṣọ fún yún, òun fẹ́ raṣọ fún ọmọ òun àbí ọmọ ọ̀dọ̀ àbí nǹkan mi tiẹ̀ níta ló lóun fẹ́ raṣọ fún. Tó bẹ̀rẹ̀ sí ba ọjà ẹ̀ jẹ́. And these are the people These are the people that are very close to her.
Àwọn tó ń wọ́ tẹ̀lé lẹ́yìn nìyẹn.
Do you get what I'm saying? These are the people that are very close to her, tí wọ́n dìde nídúró wípé, ah, àwọn support ẹ̀. Gbogbo wọn wá, wọ́n wá pẹ̀yìn dà, wọ́n wá kẹ́yìn sí i, wọ́n wá bẹ̀rẹ̀, ah, wọ́n wá bẹ̀rẹ̀.
Inú ẹ̀, Adéṣọlá.
Àánú Lizzy ṣe mí.
Ọwọ́ àtọmọdé yín lẹ́nu.
Hey.
Inú ẹ̀ lọmọ, inú ẹ̀ ìyàwó ẹ̀ kú sí o.
Ah.
Ìyàwó ẹ̀ forí gbé èpè ní àbá òṣì.
Àwọn tí yẹn ṣẹ̀ tiẹ̀ pọ̀, àwọn tí yẹn ṣẹ̀ pọ̀, ibi tó ti gbèpè pọ̀. Ṣé nígbà tí mo wá meet Lizzy, mo wá meet Lizzy tí ń ṣe débi ẹni tó wá gbé mi ní àti airport, ìyẹn kọ́kọ́ ṣẹ̀rù bà mí nígbà tó sọ mi pé ṣé mo mẹ́ni tó wá gbé mi. Ah, mo ní mi ò mọ̀. Mi àti yẹn kàn ń sọ̀rọ̀ bí a kàn ń ṣe pé wọ́n pẹ̀lú ìyàwó ẹ̀, wọ́n kàn wá pé, ah. So nígbà tí Lizzy wọn béèrè lọ́wọ́ mi pé ṣé mo mẹ́ni tó wá gbé mi, pé ṣé mo mẹ́ni tó wá gbé mi yẹn, mo ní mi ò mọ̀. Nígbà tí Lizzy dárúkọ bẹ́ẹ̀ ni yẹn ṣe jẹ́ ẹni tó wá gbé mi, mo fọ́. Mo ní ẹ̀ẹ́, ìyẹn lọ bẹ́ẹ̀.
Ẹ fọ́ pẹ́tẹpẹ́tẹ.
Mo a ní mo lanú lẹ̀ báyìí ni mo wá wo gbogbo tí mo wọlé, mo ti wo jìnnà, mo ti wo jìnnà gan. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Nígbà tá a tún wá kúrò ní shop, nígbà tá a kúrò ní shop, bá ṣe dé meeting ní Lizzy lọ. Nígbà tí mo máa dé, tó máa dé, nígbà tá a tún kúrò ní shop yẹn, tá a dé hotel, ṣé ẹ pé bá ṣe ń pack báyìí lọ́n tún pe Lizzy ní aago 1, aago 12:30 àbí tó 1 lóru. Ó tún lọ fún meeting. Obìnrin bìnrin, somebody that doesn't sleep. Nígbà tí ilẹ̀ mọ́, Bó ṣe já wa sílẹ̀, ẹ máa bọ́, bó ṣe já wa sílẹ̀ mẹ́yẹ bẹ́ẹ̀ ló gbé mọ́tò ló bọ́ síta.
Connection burúkú.
Nígbà tó máa di 8 o'clock ní àárọ̀, èmi sì bóyá mo ní má ti jẹ́ kí n pè é pé tó wọlé tó Ọlọ́run mọ iye àgọ́ tó wọlé, wọ́n máa sùn lọ́wọ́. Wàhálà, Lizzy ti dé ṣọ́ọ̀pù. Nígbà tí máa pè báyìí, àwọn máa ti wà ṣọ́ọ̀pù, tẹ́ bá ṣe tán, ṣé kí wọ́n gbé yín àbí kíní kan? Mo ní, ah, mo ní aago mélòó ló wá jí? Ah, 8 o'clock, before 8 o'clock láàárọ̀, Lizzy tún ti dé ṣọ́ọ̀pù. Lizzy tún ti dé ṣọ́ọ̀pù.
Ọmọ tó bá mọ owó ná á mọṣẹ́ ṣe. Nígbà tí ò ṣe àwọn obìnrin tó ń dojú òbò bolẹ̀.
Nígbà tí wọ́n tún débẹ̀ yẹn,
Òun làwọn fi ń ṣayọ̀.
Ṣe rí lọ́jọ́ yẹn, lady kan wá, ó fẹ́ ṣe 58 birthday, ó kàn wá, ó wá ṣe window shopping. Ó kàn wá wo kinní ni pé à, òun fẹ́ ṣe 58 birthday. Tẹ́ bá rí bí Lizzy ṣe ń bẹ̀rẹ̀, ló ń dìde, ló ń nàró, ló ń ṣe ẹwẹ́ léyìí, ẹṣẹ léyìí, ẹṣẹ léyìí, àfi bí, ah, ah, mo wá wò báyìí, mo ní, ah, kí ló ọmọbìnrin wá ṣe lórí social media?
Very very Respectful woman.
Very hard work, ó dẹ̀ mọ́rọ̀ ajé ṣe.
Very hardworking.
Ah, ah, very Lizzy ò fojú pààyàn rẹ o.
Kò fojú pààyàn rẹ̀. Àwọn ọmọ tí ò níran, àwọn tó aṣọ inú cupboard wọn ò pé méjì.
I'm telling you. I am telling you.
Àǹkárá ni olórí aṣọ wọn. Wọ́n máa bọ́ àwọn, wọ́n máa bọ́ ẹni tó lè rà.
Ẹ máa gbọ́, kí n tó gbàgbé nǹkan tí mo fẹ́ sọ. Ẹ gbọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, kí n tó gbàgbé nǹkan tí mo fẹ́ sọ, kí n tó gbàgbé nǹkan tí mo fẹ́ sọ. Ṣe rí àǹtí kan wá wá, àǹtí yẹn tó wá wá, tó wá ṣe, tó fẹ́ ṣe birthday. Ṣe rí àǹtí yìí, ọ̀tọ̀ ní iye tó nǹkan tó fẹ́ rà. Ṣó ti yé yín?
Ṣé nígbà tí Àkànkẹ́ bẹ̀rẹ̀ sí ń kó aṣọ jáde, tó bẹ̀rẹ̀ fi match ẹ̀ pẹ̀lú bàtà, tó bẹ̀rẹ̀ sí match ẹ̀ pẹ̀lú gèlè, mo sọ fún yín pé lady yìí, $4,500 ló wà ní ọwọ́ rẹ̀ ńjọ́ yẹn. Ó dẹ̀ ra ó lẹ́yìn ìgbà tó ná owó yẹn, owó ó double owó iye tó fẹ́, nǹkan tó fẹ́ ná. Lady ní ẹ má worry, ẹ mú, ẹ ṣáà mú nǹkan tẹ́ fẹ́, ẹ mú, ẹ jẹ́ kí n bá yín rán. Ìyẹn ti ní kó má worry pé ah, ẹ jẹ́ tó bá raṣọ lọ́wọ́ ló tún máa rán lọ́fẹ̀ẹ́. You understand? Òun ló tún máa rán lọ́fẹ̀ẹ́. Lady yìí tún raṣọ, ó tún ra, ó tún wá nígbà tó raṣọ, ó kó yẹn sílẹ̀, ó wá tún ní gbí, ó tún wá ra more than nǹkan tó owó tó another extra bíi $1,000. Owó tí lady yẹn náà about $6,500 ní ọjọ́ ẹsẹ̀, ní nǹkan tí ò tiẹ̀ rò pé bóyá. I'm telling you the truth. Mo wá wò pé ah ah, mo wá jókòó, mo ní àwọn tó wà nínú ọjà gangba mi gan, ẹlòmíì ò pa $6,500 lóṣù.
Níbo ló ti fẹ́ rírú ẹ̀?
I am telling you, ẹlòmíì ò pa $6,500 lóṣù. Èèyàn kan ṣoṣo nìyẹn o, tí è tó ní ọjọ́ kejì tó wá, ẹnìkan wá ń wá ra ọjà 80 million. Mo kàn wá wò, mo ní ẹdúró, báwo ló ṣe mo náà ti jọ pàdé, báwo ló ṣe jọra wọn? Ó yẹ kí Lizzy ti yọkùn lọ́wọ́ àwọn people, kó ti rìn sí yẹn.
Àṣàlá èèyàn wà nù ayé o.
No, ẹ gbà pé èèyàn tiẹ̀ wà nú ayé. Ẹ máa gbọ́, ìgbà téèyàn wọnú ṣọ́ọ̀pù tí ó rajà 80 million, tí kan rajà 6,500, tí ṣọ́ọ̀pù ò dẹ̀ joro. Ẹ gẹ́ ìtìkan tí mi sọ, ah, ẹ fìyẹn lẹ́nà.
Ó yé mi, like
Ẹ gẹ́ ìtìkan tí mi sọ.
Èèyàn fi
Ah, ẹ̀yin dẹ̀ ń wọ bẹ́ẹ̀ ní kò sọ́jà ń bẹ̀, wọ́n dẹ̀ ń wọlé, wọ́n dẹ̀ ń rajà 80 million, wọ́n rajà $6,500 kúrò ń bẹ̀ léèyàn kan. Ah, ah.
Wèrè wèrè kan ní kò sọjà níbi kan ṣówó ọbẹ̀.
Ẹ gbàgbé ẹ, Lizzy kọjá bẹ́ẹ̀, Lizzy kọjá bẹ́ẹ̀.
Òun rán yàn lọ. Ló rán yàn lọ ṣe. Wá sí pé ayé ti bàjẹ́ ìwé sábọ̀dọ̀ anybody tó ń lọ bẹ̀.
Ah, ah. Ẹ mọ iye ọjà tẹ́mi rà kúrò ń bẹ̀ ni. Kí ni mo ẹ bẹ́ẹ̀ rí báàgì tí mo fi gbé, báàgì méjì mo fi kó ẹrù tó ẹrù millions kúrò bẹ́ẹ̀. Ó bá ẹ mọ iye tí mo ná bẹ́ẹ̀ ni, èmi àti sísà mi tara shoe and bag àtàṣọ. Ẹ mọ iye tá a rà ni, ẹ mọ iye tí mo ná nínú ṣọ́ọ̀pù Lizzy ni. Ah, ẹ gbàgbé ẹ, Lizzy Ọlọ́run mú kan torí ẹ mo ṣe máa ẹlòmíì tó bá tí bá ẹ tó bá close máa bá sọ, má jẹ́ ń gbọ́rọ̀ Lizzy lẹ́nu ẹ o. Tó bá ti ọkọ̀ Lizzy, bá mi sọ̀rọ̀ Lizzy o, má jẹ́ ẹnu ẹ sàn ó jí má bá mi sọ̀rọ̀ Lizzy o, má bá mi sọ̀rọ̀ Lizzy.
Kò sí bá mi o.
If you don't know her, if you don't know her, you don't know her. Wà á béèrè.
Yóò ṣe ní òṣì ó fẹ́ kó ṣì í lọ.
Ọlọ́run, ṣé ni mo ẹ wá wo irú ọmọ olóòórùn yẹn, ẹ mo gbọ́ olórí, ẹ má bínú jàre. Káwọn ọmọ yẹn, àwọn ọmọ ríṣiríṣi yẹn tí máa wọ ẹlòmíì tó ń bú Lizzy báyìí, máa kàn ṣe báyìí, máa ní wọ́n lọ. Ah, ah, kí ni gbogbo àrífín ti pọ̀ jù?
Àwọn Hollywood kó sínú gúrùpù nìyẹn.
Àrífín yẹn pọ̀ gan o.
Àwọn tẹ̀ rí yẹn.
Àrífín yẹn pọ̀ gan o.
Bó bá jẹ́ pé
Ẹ jọ̀ọ́, ẹ bá ń sọ fún ìyá
Ìyá Lizzy, wọn ní ẹ ó dàn. Ìyá Lizzy, wọn ní ẹ ó dàn. Á pọ̀ sí wọn nísìn torí ó wà lórí fóònù ní ìjà wọn nísìn. Mi ìjà yín, ẹ ṣáà ó dàn.
Orí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ló Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ló gbórin wá.
Mi ìjà yín, mi ìjà. Ok.
Kí ni òbí kọ? Ó ní olówó ṣọ̀rẹ́
olówó, olòṣì ṣọ̀rẹ́ olòṣì, alákànkí ṣọ̀rẹ́, bẹ́ẹ̀ ni, Àkànkẹ́ lọ̀rẹ́ tèmi, kẹ́ lọ̀rẹ́ ta, bẹ́ẹ̀ ni.
Alákànkẹ́ Lọ títí àti Olúṣọlá àti Sisi Kẹ́mi àti tèmi Lídí àti Ìyábọ̀ Ọmọlẹ́kún.
Àbí o. Àbí o.
Ṣẹ́rí ó dáa kéèyàn ní inú tó dáa.
Ah. Bẹ́ẹ̀ ni.
Ṣẹ́rí ohun tí ìgbà tí Yorùbá bá tó jókòó, tá a bá tó mọ nǹkan tó ń pè ní kí inú èèyàn mọ́, ẹ mọ̀ wípé iṣẹ́ ajẹ́bí idán ló máa ń ṣe. Iṣẹ́ ajẹ́bí idán. Téèyàn bá lè máa wà ní orí social media tó ń lanu hò ha, tó ń pe àdàbí àdà, ẹ dúró, ṣé ẹ rò wípé ṣóò tó ń ṣe yẹn, ẹ rò pé òun nìkan ló ń ṣe ṣá?
Ah, wọn ò mọ, kò yé wọn, kò yé wọn rárá rárá. Kò yé wọn.
Àwọn tí wọ́n Ẹ gbọ́, ó sọ̀rọ̀ kan tí ń lọ bí ọ̀sẹ̀ 2 3 ń sìn. Ó ní group làwọn, ṣùgbọ́n òun lòun lè gbójú jáde.
Bẹ́ẹ̀ ni.
Àá, inú mi dẹ̀ dùn wípé bẹ́ẹ̀ ṣe ń ta sí á play nǹkan tẹ́ fi ta sí òun, Á wá ṣẹ̀wá, á wá kó fún ìyá yín àti bàbá yín kó.
Ẹ jẹ́ n ṣàlàyé play yẹn fún yín.
Adájọ́ tó Adájọ́ tó máa dájọ́ yẹn gan á
Ṣe rí play ibi tó ń play yẹn? Wọ́n máa múra. Ṣe rí ìwọ tí Lizzy bá ti gbé, ẹ máa gbọ́ olórí, ṣe rí ìwọ tí Lizzy bá ti gbé show ẹ, tí o bá ṣe show, tí Lizzy bá fi lè dẹ́ ẹ lóhùn, kó o ti mọ̀ pé ayé ẹ ti bàjẹ́, ayé ẹ ti bàjẹ́. Ó ti wà lórí, ó ti wà nínú list àwọn tó máa lọ court. Ìbá ṣe 40 years ló tó lè délé.
Ẹ má já wọn tán o.
Ah, Lizzy náà máa ń sọ, Lizzy náà máa ń sọ, tí o bá fi lè ṣe, ìwọ tó o bá ṣe show fún Lizzy, tó o bá ṣe show fún, tó o bu, tó o ta sí, tí Lizzy bá fi lè gbé fídíò ẹ, tó gbé fọ́tò ẹ sórí platform ẹ, your face has been marked. Gbà bẹ́ẹ̀. Maybe you don't know. You think ẹ máa sọ pé ẹ kò tiẹ̀ dákẹ́, Lizzy ò tiẹ̀ dákẹ́. Lizzy came to cleanse.
Ẹ máa sọ fún wọn, ìyá wọn ló máa dákẹ́.
Lizzy, ẹ máa gbọ́, Lizzy came to cleanse the social media. Maybe you don't know. To put stop off to all this nonsense, all the blackmailing, all the gbogbo òṣì tẹ́ ń ṣe yẹn. Because she said one thing to this lover, all the bullying. She said one thing to this lover. Only this lover, I am going to be your last victim. Pé ó máa type wọ mortuary ni. Nígbà tí ó kóná bo Gistlover tó finá mọ́, ṣé ẹni tó ń jẹ́ Gistlover bọ́ta? Torí ọ̀tọ̀ lẹ́ni tó ń bá wí, ọ̀tọ̀ lẹ́ni tó wá ń jà, ọ̀tọ̀ lẹ́ni tó ń jà. Èpè ló fi fín Gistlover jáde nínú hò má.
Ó fi jáde bí
èkúté nínú bí èkúté tó wà nù sàání. Àkànkẹ́.
Àdùgbà tí mo ló ń tọ̀ tó di Alice Òjó.
Ẹ ó ní ẹ ó fọ, ó ti ń fọ ọmọ mi ṣépè, ó ń gbọ́ ọmọ mi ṣépè. Mo ní fídíò bí tó ti gbọ́ ọmọ ẹ ṣépè dà, fídíò bí tó ti dárúkọ ẹ dà, kò dárúkọ ẹ náà.
Kò ní iṣẹ́ ọwọ́ ẹ̀ ló máa ṣépè fọmọ ẹ̀ lórí burúkú.
Kò dárúkọ ẹ náà.
Ẹ̀ torí ẹ̀ ti yí.
Ìwọ ló sọ̀rọ̀ ẹ di victim.
Wọ́n ti fà wọ́n kẹ́míkà, abẹ́rẹ́ kẹ́míkà burúkú, wọ́n ti fi dorí ẹ̀rù látọ̀dọ̀ Yaba. Àṣẹyìn tiẹ̀ ní patient Alice, àṣewọ ni patient ẹ́, àṣewọ ni wèrè. Ayé máa le o. Àṣé nǹkan tẹ́ ń go through lẹ́ ń pa àwọn kan tí ẹ ti bàjẹ́. Ìyàbọ̀ ò lè bọ́m̀bẹ̀, ọmọ fún ọmọ Bùnmi fẹ́ súkà ò lè bọ́m̀bẹ̀. Àwọn máa jẹ, wọ́n á jẹ sánná bàbí ìyá, torí o ti gbingi oró fún wọn. O ti gbingi oró.
Wọ́n náà fẹ́
Àpòkí tẹ́ lọ gbé wá yẹn ṣì máa dá padà. Ẹ máa mọ́wọ́ òfo last last ni. Àwọn eyín là ń tà, aṣẹnu ṣọṣọrọ bẹ́ẹ̀ nù gbìn.
Ó ti lose náà. Wọ́n lọ kọ́ọ̀tì ń jẹta náà, wọ́n lọ kọ́ọ̀tì lánàá, wọ́n lọ kọ́ọ̀tì. Kí ni time sí? Wọ́n lọ kọ́ọ̀tì ń jẹta. Yèyé Mẹ́ṣọ̀ lówó yìí, wọ́n tún award owó fún Yèyé Mẹ́ṣọ̀. Wọ́n ní kó lọ sanwó fún Yèyé Mẹ́ṣọ̀.
Lọ́ba tán.
Àwọn tó ń dúró tán ní kán gbé lọ kóòtù. Àwọn tí wọn mọ̀dí ọ̀rọ̀, àwọn tí wọn mọ̀dí ọ̀rọ̀ náà sọ pé kán gbé Yèyé Mẹ́jọ lọ sí kóòtù. Tó máa mọ tí ó ti ṣẹlẹ̀, nǹkan tó ti ṣe sẹ́yìn.
Pé èyí tí wọ́n lọ níjọ́sí.
Wọ́n tún ní kó wà wọ́n award owó fún náà, wọ́n tún ní kó sanwó. Mention my name. Wọ́n kò tí ì san.
Ṣé wọ́n ti san tó wà lẹ́tẹ̀lẹ̀?
Kò tí ì san.
Kò ì sàn, olórí burúkú.
Kò ì san, kò ì san.
Ẹ jọ̀ọ́, tí ò bá ń ṣe wípé èèyàn jẹ́ ọ̀tá ajé, ó ń sọ fún obìnrin ẹgbẹ́ ẹ wípé wọ́n fẹ́ gbé lọ kóòtù.
Ó gbé lọ sí, ó fẹ́ bá náwó, ó fẹ́ bá náwó ẹ̀.
So ẹ tiẹ̀ mọ̀ pé ìyá yín gbé lọ́wọ́. Ẹ sọ pé rọ́ ló ń pa.
Ó ló fẹ́ bá náwó ẹ̀.
Olórí burúkú, ọmọ òṣì, ọmọ tájé òbí oníkan wá fún ẹ 1 billion.
Kí ló bá dé level yìí
Kó Ló máa bọ́ta lójoojúmọ́.
Ó fẹ́ bá náwó ẹ̀. Máa fún 1 billion.
Ẹ́ nínú òjò, nínú ẹ̀rùn, nínú ooru. Ẹ rí skin ẹ̀, skin ẹ̀ ti ṣe kinní kan.
Kí ló dé dọ́dọ̀ ẹ̀? Kí ló ṣe dọ́dọ̀ ẹ̀?
Ah.
Ẹni tó ń ṣiṣẹ́ ajé kò ní báyìí jókòó máa bóra wèrè. Tó bá ráyè láti treat skin á treat ẹ̀. Àgbà ìgbà tó bá yẹ kéèyàn dìde kó ṣiṣẹ́ ajé á ṣe. Ẹ rí skin ẹ̀, ẹ rí kinní kan lẹ́ o. Ìwọ tó jókòó sí abẹ́ aircon táyé ẹ ṣá málámálá, kí ló rí bá bọ̀?
Ẹ wo bó ṣe rìn.
2025, kí ló lè tọ́ka sí?
Ẹ wo bó ṣe rìnrìn tó rìn lọ kó tó di pé padà sábùjá ń sìn olórí.
Wẹ́rẹ́wẹ́rẹ́ mọ́ ẹ lára yẹn.
Olórí, Ẹ wo Olórí.
Padà. Ọlọ́mọ ọmọ ajé.
Olórí, ẹ wo bí Lizzy ṣe rìn tó lọ yẹn. Ó lọ, ó gbà tó dé Èkó, kí ló ń korúkọ ẹ, Obasmo, ó polo ṣó polówó ọjà náà? Ó nù, ó dàbí ṣé Port Harcourt ló lọ àti Ìbàdàn, you understand? Ó kó aṣọ jọ, ọjà, aṣọ táwọn èèyàn rà. Ṣó ti yẹn sìn? Now